Rògbòdìyàn àárín ilẹ̀ Israeli àti Iran, bí ó ṣe wà ní àbí jogun omi tán tí ń jókòó tí wọ́n ní wọ́n fẹ́ jọ àsọjọpọ̀ bí ogun ṣe máa mí láàrin wọn tó máa parí ìjà. Ilẹ̀ Pakistan òun ló ń ṣiṣẹ́ takuntakun láti mú ilẹ̀ Amẹ́ríkà àti Iran wá sí orí tábìlì ìsọ̀rọ̀ wípé kí wọ́n jọ fi òpin sí gbogbo rògbòdìyàn tó wà ńlẹ̀ yìí. Wọ́n sì ní ohun tó tún máa mú omi àlàáfíà àárín wọn dàrú, àwọn ò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí foreign minister ilẹ̀ Pakistan tí ó sọ, ṣe mọ̀ pé wọ́n ní 60 days, oṣù 2 tí MOU wọn máa parí, ìyẹn MOU tí wọ́n jókòó lé lórí ńgbà náà, Memorandum of Understanding, ìwé kájọ máa gbọ́ra wa yé, wọ́n ní ó máa pa oṣù 2 ni kó tó di pé jẹ̀mí ìjà míì balẹ̀ ó bẹ̀lẹ̀. MOU yẹn sì wà báyìí. Sunday tí ó ń bọ̀ tá fẹ́ mú lọ́sẹ̀ tó ń bọ̀ yìí, ìní 16, Sunday tó ń bọ̀, mi ìrántí date ẹ̀ tí a fẹ́ mú léyìí tó ń bọ̀, òun ni ìjà ní MOU náà máa parí. Tó bá dẹ̀ ti parí, ìjà tún bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n wá fẹ́ jẹ́ kí wọ́n tètè kí ọ̀rọ̀ jogun omi wọn kan bá débì kan kó tó di wípé ó di Sunday tó ń bọ̀. Gbogbo eré tí ilẹ̀ Pakistan, ìyẹn foreign minister wọn, gbogbo eré tí ó ń sá kiri nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́rí interior minister tó à ń pè ní Mohsin Naqvi ní ilẹ̀ Pakistan, òun ló ti lọ fún ilẹ̀ Tehran. Ó lọ rí àwọn olóṣèlú wọn ipe lára àwọn ogun tí wọ́n ń ṣe lára kí ogun parí tán ń ṣe. Ó wá ń bi wọ́n, kí lẹ fẹ́, kí ni ká ṣe, kí ni ẹ̀ ń lérò ipe a lè ṣe fún yín, ìyẹn pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ogun àti Strait of Hormuz. Kókó ibẹ̀ nìyẹn, Strait of Hormuz tí wọ́n tì. Ó ń bá wọn sọ̀rọ̀, kí ni ìyànjú táwọn lè ṣe, kí ni Amẹ́ríkà, kí lẹ fẹ́ kámẹ́ríkà ṣe kí ẹ fi ṣí Strait of Hormuz náà. Ohun tí ẹni tí a ń pè ní interior minister Mohsin Naqvi, ohun tí ó sọ nìyẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tiẹ̀, ó ń wá bí wọ́n ṣe máa ṣí Strait of Hormuz. Eléyìí tó tún wà lọ́wọ́ mi ń bí àìdá ni, eléyìí tí ò da, ìyẹn ní àárín gbogbo East ni. Ṣe rí àwọn ajagun ilẹ̀ Israeli, wọ́n ti lọ ṣe àkọlù láti orí òkè sí ilẹ̀ Gaza. Ẹ mọ̀ pé ó ti tó ọ̀sẹ̀ kan tán ti ní kó má ṣe mọ́ látìgbà tí wọ́n lọ fẹ́ parí ẹ̀. Wọ́n dẹ̀ ń gbé 15 point Gaza peace deal, wọ́n ń gbé bọ̀ léyìí tí Netanyahu lòun ò gbà. Wọ́n ti wá lọ ṣe àkọlù sí wọn láti orí òkè, ìyẹn ní ilẹ̀ Gaza, lẹ́yìn ọ̀sẹ̀ kan tán dúró ná. Ṣé wá rí àdó olóró tí wọ́n lọ jù fún wọn yìí, ó wó oríṣiríṣi ilé. Bí wọ́n ṣe ṣe yẹn, wọ́n tún wá lọ sí apá gúúsù ilẹ̀ Lebanon, wọ́n tún lọ jà ń bẹ̀, wọ́n tún lọ gbé àdó olóró. Mo rí fọ́nrán náà báyìí náà yìn báyìí, bí àwọn àdó olóró tán lò ní medieval period yẹn, òun ni wọ́n fi ń da, wọ́n fi ń wó ilé, wọ́n fi ń jó ilé wọn ń bẹ̀, tán dẹ̀ ń da gúúsù southern Lebanon, wọ́n ń dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá jùlọ lẹ́yìn tí wọ́n ní wọ́n wà ní ceasefire, wípé kóníkálukú má jà, kóníkálukú dá ọwọ́ ọjà dúró ná báyìí báyìí. Ilẹ̀ Israẹli ò gbà ó, ó sì ń jó ilé lọ, ó sì ń gba ilẹ̀ lọ, ìyẹn ní southern Lebanon. Arákùnrin Mr Tarif, òun ló tún sọ̀rọ̀. Ó sọ pé ṣe rí ipò tá a wà pẹ̀lú ilẹ̀ Iran, ó ń lọ dáadáa, ó lóun like ẹ̀. Ó sọ fún arákùnrin kan tó jẹ́ agbàròyìn àbí ẹni tó máa ń gba ìròyìn láti ẹnu àwọn olóṣèlú, ìyẹn ní Joint Base Andrews, ibi tí ó wà ní US Forces ẹ̀ẹ́dà ẹ̀. Ó ní àwọn tó jẹ́ ajagun ilẹ̀ Amẹ́ríkà, ó ní àwọn làwọn ń darí Strait of Hormuz báyìí. Ohun tó sọ nìyẹn. Ó ní àfòyà ọwọ́ wa ní Strait of Hormuz, àbí àwa báyìí ló wà, wà là ń darí ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà táwa wò kò sí ń bẹ̀, ibì kan lẹ́gbẹ̀ẹ́ Oman ló lọ dúró sí, tó ń ṣọ́ ẹni tó bá fẹ́ wọlé láti ìta àbẹ́ni tó bá jáde tó ń lọ tiẹ̀ làwọn lọ ń ṣe àkọlù lọ́lọ́ mú. Ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow, kẹ́ dẹ̀ bá mi kẹ́ subscribe fún mi ní Facebook àti YouTube. Ẹ ṣé gan, àtúmú mi bọ̀ wá, ẹ máa tẹ̀lé wa.